Wọ́n jí àwọn olùjọ́sìn 12 gbé níbi tí wọ́n ti ń ṣèṣọ́ òru. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun ti kìlọ̀ fún gbogbo àwọn oníṣọ́ọ̀ṣì àti onímọ́ṣáláṣí tí ilé ìjọsìn wọn bọ̀dí sínú igbó láti dẹ́kun ìṣọ́ òru àti àsíkìrì ṣíṣe lásìkò yìí. Ìkìlọ̀ yìí kò ṣẹ̀yìn bí àwọn bòròró Fúlàní kan ṣe ya wọ ìjọ kérúbù kan tó wà ní abúlé Òdu nítòsí ìlú Òṣogbo lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje ọdún yìí, lásìkò tí wọ́n ń ṣe ìṣọ́ òru lọ́wọ́. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn Yẹ́misí Ọ̀pálọ́lá ṣe wí, àárín òru làwọn afurasí Fúlàní náà débẹ̀ tí wọ́n sì da ìbọn bolẹ̀. Ó ní wọ́n rí 12 kó lára àwọn olùjọ́sìn tí wọ́n bá nínú ṣọ́ọ̀ṣì náà nígbà tí àwọn yòókù sá lọ. Ọ̀pálọ́lá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n ṣe ọ̀kan lára àwọn obìnrin ìjọ náà báṣubàṣu, tó sì jẹ́ pé ó ń gbàtọ́jú lọ́wọ́ ní ọsibítù àwọn ọlọ́pàá báyìí. Alūkkóró ní lóòótọ́ àwọn rí mẹ́ta mú lára àwọn ajínigbé náà lásìkò tí wọ́n ń kó àwọn èèyàn náà lọ nínú igbó, ṣùgbọ́n àwọn sì ń wá àwọn tó kù tí wọ́n fara gbọ́ta ìbọn tí wọ́n ti sá wọnú igbó báyìí. Ó wáá kìlọ̀ pé pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, kí oníkálukú máa ṣe ìsìn lójúmọmọ lásìkò tí yóò rọrùn láti rí ohun tó bá ń lọ. Nínú ọ̀rọ̀ kan lára àwọn tí orí kó yọ, Esther, ó ṣàlàyé pé akọrin ẹ̀mí lòun ṣe ni wọ́n sì pe òun láti wá kọrin níbẹ̀. Esther ṣàlàyé pé láàrin òru làwọn èèyàn ọ̀hún ya wọlé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè lákọlákọ. Ó ní òun àtàwọn bíi méje ráàyè ságbá inú igbó kan lọ. Bí wọ́n ṣe ń lọ ló ní ẹnìkan lára wọn mú ìmọ̀ràn wá pé kí wọ́n bọ́ aṣọ funfun, ìyẹn sùtánà tí àwọn wọ̀, kí àwọn ajínigbé náà má bàa ríran rí àwọn lọ́ọ̀kan. Ó ní bí wọ́n ṣe rìn síwájú díẹ̀ làwọn tún pàdé àwọn ajínigbé méjì, bẹ́ẹ̀ làwọn tún fọ́nká. Ó ní òun rí odò kékeré kan, òun sì dùbúlẹ̀ sínú ẹ̀ títí tí ilẹ̀ fi mọ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.